Tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀lé wọn lò pọ́n yé o. Ó fẹ́ tàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ bá ń fa yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà. Àwọn kan pé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí, kí lọ́kàn wá, kí lọ́kàn mi kan mùsùlùmí, kí lọ́kàn mi kan kírísítẹ̀, kí lọ́kàn mi kan gbogbo tá à ń fa yìí, èmi ò ní ìdíkẹ́. Àlàáfíà Yorùbá ni mò ń wá, mi fẹ́ kankan bẹ́ẹ̀. Wọ́n dúnkokò tọ́pọ̀ jù, wọ́n dúnkokò ntọ́lọ́n táwọn tí ń dúnkokò náà mọ̀ fáwọn dúnkokò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹrù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò sí nǹkan kan. Torí pé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀. Wọ́n dúnkokò láti bí ìjẹ́ ìrìn tọ́rọ̀ ti ṣẹlẹ̀ sí ni wọ́n ti ń pè mí, àwọn fẹ́ wá, wọ́n máa arrest mi, wọ́n ti ń send message oríṣiríṣi kan fẹ́ wá gbé mi lé. Ẹ̀rù kankan sì bà mí. Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá inú wọn dùn, wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin Fúlàní lórí ilẹ̀ bàbá wọn pé pàpẹ́pà ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí. Tí fídíò sì wà, àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa ìlọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí. Ó ti tó bẹ́ẹ̀. Kò sí àgbààgbà Yorùbá tí mo rò dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni, ẹ̀rù ń bà wọn bàbá wa ní inú tí wọ́n ní òdùn bí wọ́n ṣe ń pa wá, bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ nínú ọdún. Ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọn nípò òbí tí wọ́n wà. Sẹ́wọ̀n wípé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gbé, aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n, tẹ́nì kankan sọ̀rọ̀ ńbọ̀ ya, wọ́n lọ jí ọmọ ọba gẹ́gẹ́ gbé, ọmọ ọba tí ń bẹ lórí ẹ̀ńgẹ̀gẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n jí ọmọ bàbá gẹ́gẹ́ gbé fúnra ẹ̀ tó fọ́kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní. Torí pé ńbọ̀ ọba ya àyè ti gba àwọn Fúlàní ìdìbò pé wọ́n wá gbé ọba fúnra ẹ̀ náà àfi wọ́n ní kọ́ lọ kí wọ́n lọ dáwọ́jọ. Àwa Yorùbá sì sùn, a sì dákẹ́, a sì sọ̀rọ̀, àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
Ìgbòho Elédùmarè, Ìgbòho ṣà, àwọn ọmọ Yorùbá nífẹ̀ẹ́, a nífẹ̀ẹ́ gan-an. Mo dẹ̀ máa ń sọ fún yín ní gbogbo ìgbà pé kò ń ṣèmi nìkan mo nífẹ̀ẹ́ yín. Ọlọ́run kàn fi ìfẹ́ tó wà láàrin mi àti yín, Ọlọ́run bá wa bọ́ǹdẹ̀ ni, èṣù dẹ̀ níyà wá, kò sẹ́nìkan tó máa yà wá. Bọ́ bá parọ́ lọ síbi tó parọ́ lọ sọ́hùn, wàá máa sọ fún mi pé kì í ṣáà máa báṣẹ́ lọ. Mo sọ fún ẹ pé ìgbàkigbà tó bá dó ti yá, tí gbogbo ọmọ Yorùbá ò bá tẹ̀lé ẹ nígbà tí ó bá tún sọ pé ó ti yá nísìn, àwa péréke ta bá tẹ̀lé ẹ, á tẹ̀lé ẹ títí da máa fi délẹ̀ lérí. Mo lè fún ẹ ní assurance yẹn, ìyẹn bàbá mi olóyè Ìgbòho, ọmọdé yẹmọ Ìgbòho ṣá. Èmi mọ̀ pé ìfẹ́ tí a ní sí bàbá wa olóyè Ìgbòho, ìfẹ́ tí o ò fowó rà ni. You have not paid us for this love that we have for you. Ìfẹ́ tó wá láti inú ọkàn wa, ìfẹ́ tí a rí from the love that you also have fún àwa ìran Yorùbá. You want us. Kódà ó yẹ ká máa apologize on behalf of àwọn ọmọ Yorùbá tó fi tiwọn kó bá gbogbo wa báyìí. We should be apologizing to you. Fáwọn ọmọ Yorùbá tí wọ́n disagree nígbà tó pè wá, tó sọ fún wa ní 4 years ago, ah, Ìgbòho, ó yẹ ká máa apologize fún lójoojúmọ́ on behalf of àwọn ọmọ Yorùbá tí kò ní understanding pé n tó ń sọ ó ń ṣe adàlúrù. Ah, wọ́n pè é lóríṣiríṣi orúkọ. Èmi mọ̀ pé o ní ká máa yáfì wọn. Kódà o máa ń sọ nígbà míì pé ká má bú wọn, ká fi wọ́n sílẹ̀, kò yé wọn. O ní ká má bú àwọn ọba rárá, pé ká fi àwọn ọba sílẹ̀. Ah, wọ́n tún wá fi pa ẹ́ sínú ilé lórí òdodo tó ń sọ. Ah, wọ́n mú òkú méjì lọ, wọ́n pa Àdògán, wọ́n pa Alhaji Fatai. Ẹ jẹ́ kí n fi lè clear fáwọn tí wọ́n ń lo orúkọ lóyè tẹ́fẹ́ fi jẹ̀wé, and I am not making this up. Ìgbòho kò ní kẹ́ lọ fi orúkọ òun gba ẹni ẹ̀ ń ṣe asylum ní àbí ẹ̀ ń claim kankan, because èèyàn kan sọ pé torí mo ní àwọn kan lórúkọ Ìgbòho nígbà tí gbogbo ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ẹ má bínú pé mo yàbàrà sí bíbá, pé torí ẹ̀ ń kọ́ táwọn bá ti nídìí ìrànlọ́wọ́, dandan ni pé kí Ìgbòho kó submit rẹ̀ fún ìrànlọ́wọ́ lé wọn lórí. No, it doesn't work like that. Èmi náà gbẹnusọ fún olóyè Ìgbòho, kò authorize mi pé kí n kọ̀wé fún anybody tó bá ń lórúkọ Ìgbòho níta fún whatever reason. Eléyìí kó jẹ́ èyí tí mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ níta, àwọn tó yé ọ̀rọ̀ tí mò ń sọ ti yé wọn. Ìgbòho will not give anybody tí ó máa sọ pé torí òun lo orúkọ Ìgbòho fi jẹ anything níta, kẹwàá expect pé ó ti di dandan pé torí gbogbo àjọ gbé Yorùbá Nation dání. 15 years ni mo fi jà fún wèmi. Lóòótọ́ kò ń ṣe opportunity lè làwa lò. Ẹ má bínú pé mo yàbàrà sí bíbá slightly. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ìgbòho, it is well known around the world, and Ìgbòho ò lè compromise in tó ṣẹlẹ̀ sóhun torí anybody. Ìlú táwà, ayé táwà nísìnyí, gbogbo nǹkan ló ní footprint. Yes, àti láwọn tí wọ́n ti fi orúkọ Ìgbòho pé nǹkan ṣàwọn nǹkan kan, but a fún wọn ní any document láti fi back ẹ̀. Àwọn ọlọ́mọ tó lọ sọ níta, wọ́n kàn fi ń tó àwa létí ni.
This is a message fún gbogbo ọmọ Yorùbá, torí pé wọ́n lórí program náà làwọn ti gbọ́ pé wọ́n náà kan forúkọ Ìgbòho jà asylum níta. Yes, orúkọ Ìgbòho ti di orúkọ tí ó ní heavyweight àti láwọn tó ti fi ṣe oríṣiríṣi nǹkan, but we must continue to protect his image and his name. Ìgbòho rẹ̀ ń ṣe àdàlúrú. Àìtí bẹ̀rẹ̀ program, this is just the preambles. Ìgbòho kì í ṣe ọ̀daràn, kò kì í ṣe olè. Gbogbo record tí àwọn European Union ó wà lọ́wọ́ mi tọ́lọ wá ìdí olóyè Ìgbòho, wọ́n ní kò ṣe criminal record rí, pé àwọn òríbì kankan tí wọ́n lè fi tọ́ka pé olè ni àbí ẹni tó ń dàlúrú. Àmọ́ àwa la máa wá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ Ìgbòho kì í ṣe ọ̀dàlúrú nígbà tí a bá máa jáde. Olóyè kan ló máa lídìí pé à ń jáde, àwọn ọmọ Yorùbá la máa jáde nígbà tí àṣẹ bá ti wá látòkè, a máa débẹ̀. Kò tí sẹ́ni tó mọjọ́ náà. Àwọn tó ń béèrè pé ẹ ó yẹ ká ti jáde, bẹ́ẹ̀ ni ó yẹ ká ti jáde. Àmọ́ ǹjẹ́ wọ́n ti ń dira? Ǹjẹ́ òun dira dáadáa, àbí o kàn ń rò pé a kàn máa jáde? Security ó yàtọ̀ sáfẹ́ gba country. Security ilẹ̀ Yorùbá kò ń ṣe pé a fẹ́ gba country, is a complete two different pictures. Ẹ jẹ́ kí n ṣèdádúró bẹ́ẹ̀ náà, mò ń bọ̀ padà. Mo kí gbogbo èèyàn wa. Ìdí ní Sunday, 13th of April 2025. I was privileged to be with Professor Akintoye yesterday. Discussion is not for social media. They are all private conversation. But bàbá ní kí n máa kí gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní kí n kí gbogbo ọmọ Yorùbá káàkiri ibikíbi tó kálukú bá wà. Wọ́n ní ká kí yín ní kíkí ọlá, kíkí ọlà, pé gbogbo ibi tí olúkálukú wá wà, àwọn kí wa. Lóòótọ́, ẹ̀hẹ́n pẹ́ kí bàbá wa address wa láìpẹ́, bàbá máa ṣe gbogbo tó yẹ kó ṣe, wọ́n sì máa address wa. All I need to say for now is that Professor Adebanji Akintoye is in good spirit and is also in good health. I spent 7 hours with him yesterday and I look forward to spending more time with him again. That is the message from Professor Akintoye. But on this platform, I have given him my word that within a week, I would come back and give him a package on behalf of the Koiki Media listeners around the world. A máa donate walkie-talkie fún bàbá àti olóyè Ìgbòho. Àwọn staff tèmi náà àdẹ́ fún wọn ní díẹ̀. So we are looking at about 100 walkie-talkie at 13,000 naira average. It will be needed because of the upcoming event. What is the event? The mega rally will hold. I can tell you that. It will hold. Date, I don't know. When, I don't know. It will happen this year. Mega rally will hold, and we know what walkie-talkie can do. Just to coordinate, support, it's part of the logistics. So at average of 13,000 naira, we need to deliver this under a week. It is not a must for anybody. If you think that you want to support for that purpose, we look forward to receiving that. We are buying it for this channel. We are not going to compromise you to buy it on our behalf. Ó léwu gan. Ẹ lè ra kí n gbà lọ́wọ́ yín àti dójú pé we are in a very security situation right now. I would have to source it myself and my team and get it delivered to these our two leaders within a week. And that is how it will be. So tí ẹ bá feel pé ẹ máa rà, ẹ máa gbé lé mi lọ́wọ́, I will not take it from you. I'm sorry. It is a security threat and it can also have a big impact on our peaceful rally that is coming up very soon. The rally will hold. Baba Akintoye has confirmed that with me again yesterday. That is all I can say for now. And let's take it from here. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. It has been a week precisely that I've been on air. And it has been a week of working behind the scene. But it's great to be back, and our official broadcast will continue. I am now officially on TikTok. I might not go live on it for now, but I'll continue to post there until we're able to go live, hopefully. But it will be just another kind of engagement. Mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà, and I also say thank you to my mom for the strong support. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí mo pè ní last minute. I said I will not call my mom for my ticket, but I still had to call her to bail me out. Not too good at all for somebody of my personnel. Ọlọ́run jẹ́ kí Fúlàní jẹ́ mi gbé, àbí? Tí Fúlàní bá jí mi gbé nísìnyí, máa dáwó fún Fúlàní. I'm sure you will. Àbí? Ìbọn tẹ̀ ti sọ pé mo lè dá lọ sékòó. Pé tí bá dá lọ sékòó pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Olóyè tẹ̀ sọ fún mi pé o ní láti lọ sékòó. Nígbà tá a bá máa wọlé, a máa wọlé pẹ̀lú ọbẹ̀ ọba ni. Ó dẹ̀ ṣe máa rí nìyẹn láìpẹ́ láì jìnnà. But I expected more people to have support us to return back. Àwọn kan fẹ́ ká padà wá, bá dúpẹ́. I am currently in Africa and that's all you need to know. Má pè mí kó fẹ́ wá rí mi, I don't want to see anybody. À pàdé nínú rally when the time comes. Mo kí gbogbo ẹ̀yin diaspora tẹ́ dúró dáadáa. Mo kí ẹ̀yin màmá tí mo pè ní lastminute.com and you came to my rescue. I am fully back now. Mo kí sister mi Mo kẹ́yìn ẹ̀gbọ́n mi dáadáa. I know some of you believe in what we do, but some of you are still skeptical pé Yorùbá máa dá dúró. Take that out of your mind. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ tún káàbọ̀ sórí ìkànnì wa tá à ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. I will sacrifice everything to make sure that Yorùbá nation is liberated. Mo gbọ́n tí wòlíì kan sọ, ẹni Ọlọ́run ní Nàìjíríà ò ní pín, àbí kọ́tẹ́ sọkọ́ nìyẹn, ẹni kò tí tó àsìkò àwa tẹ̀ fi yí ohun Ọlọ́run yẹn padà. Tọ́lọ́run bá ní Nàìjíríà ò ní pín, we will do everything to make sure that Nigeria pín, and that's exactly what we are doing right now. Mo ń try láti wá anthem ní, ẹ má bínú, and then we can fire on quickly. But gbogbo èyí tí ẹ̀ ń ríran tẹ́ ń sọ fún wa pé Ọlọ́run tí ì sọ pé àsìkò tó, ẹ lọ sọ fún Ọlọ́run padà pé àwa kan ní Ọlọ́run gbọ́dọ̀ gbọ́hùn wa. Nigeria will dissolve. Yorùbá will exit. Bola Tinubu will be the last president. Ẹni tó bá fẹ́ kú ni kó kú, ẹni tó bá máa yè ni kó yè. The destruction of Nigeria on the Yoruba people has come to an end. We are not going to destroy Nigeria. Nigeria has already destroyed itself. It cannot even protect you. Kò ń ṣe torí pé security la ṣe fẹ́ kúrò ní Nigeria. A fẹ́ gba country wa, and we are serious about it. And if it means death, yes, some of us are ready to go so that you will be able to sacrifice for the next generation. Àwọn generation tó ń bọ̀ láyé òtún ní wá pariwo Yorùbá nation. The end of Nigeria will happen and Tinubu will be the last president, inshallah. Lórúkọ Jésù láṣẹ Èdùmàrè. My name is Olami Koiki. Gbẹ́wọlé share button. I will give you the hope and the feelings. Ẹ lọ dira. Mo gbọ́ tí pásítọ̀ yẹn sọ, à á play lẹ́yìn anthem. Ẹ jẹ́ ká respect Yorùbá anthem after 30 minutes. Ó yẹ kẹ́ ti ní kí n play látẹ̀kàn. Ẹ̀gbọ́n sókè.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan tó òmìnira ní kẹjẹ ká mọ̀ lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ó yẹ kí gbogbo wa ti mọrin yìí by now. I expect us to have grown in numbers. I know we are streaming on three YouTube channels. Tẹ́ ẹ̀ bá pín, nobody's coming to help you. If you wait for CNN, they are too busy. Fox News, they don't have the time. NBC, they don't have the time. These are the channels that can promote our quest to the international community. By now, ó yẹ kẹ́ ti mọ bẹ́ ṣe lè thumbs up, like and share. This is the responsibility of every one of us, not just me. We can share the program. It's entirely up to you also to help us to tweet it out. Get the message out as quickly as possible. We are doing everything within our own end. We are live on every channel. Kò sẹ́ni kankan tó lè sọ pé òun ò gbọ́ wa àfi tẹ́ ẹ̀ bá fi gbọ́. I cannot help more than what we are doing. We are working day and night. We are working day and night. Mo kí Yorùbá World Media under the new president and the vice president. Àsìkò tí we pray that Yoruba will become a full independent country. Mo kí the YSDM, the Yoruba Self-Determination Movement, under the leadership of Professor Adebanji Akintoye. Mo kí gbogbo Yorùbá káàkiri. I am your last man standing. Take it or leave it. I am last man standing. But mo kí gbogbo àwọn medias wa that are dedicated. Any media tó o bá pariwo pé kí Yorùbá jáde tán tó tún sọ pé Yorùbá gbọ́dọ̀ lọ ṣe sùúrù díẹ̀ sí, keep watch of that media. They are no longer part of Yorùbá nation. Gbogbo media is expected to be crying out now for us to prepare for the rally. I don't know whether they are doing it, but I will continue to put it out. That is the responsibility of all the medias across the network tó ń pariwo Yorùbá nation. If they are not shouting their rally for now, keep an eye on them and be asking them when are they going to talk about it. There are many things that will continue to happen across the board. But in tó important, tó ṣe pàtàkì, tó wà at the cogent right now is for everyone to shout about the upcoming rally. Only our Father knows when that date will be released out. But it is the responsibility of every Yoruba media, bloggers, to believe in it, láti kígbe síta pé rally wa máa bọ̀ kó dé ní kíákíá. That is the only final solution to part of how the Yoruba will become an independent country. A kì í ṣe ọmọ Igbo, a kì í ṣe Ìjọ, a kì í ṣe Haúsá, àmọ́ gbogbo àwọn ẹ̀yà tó kù náà wọ́n ní right láti béèrè fún full independent Yoruba country. I mean, it's full independent of their own country as well.
What we are doing on this channel is focused, direct, dedicated to the Yoruba people, and I hope the message is very clear. Let's listen to this and we move on from there again. Mo kí gbogbo alẹ́ kan sí. Get the message out now. It is very, very important. It is extremely hot weather, but we're used to that now, and I'm grateful to be back again with our leaders and those on the ground láti fọwọ́ kún yín. Thank you so much once again to my mom for being able to stand by when we could not raise the money for the ticket. She had to bail me out again. Mo kí àwọn ìyàwó mi for the sacrifice that you are putting through for me. Adélẹ̀ lérí together. Kò sẹ́ni tó máa yọ́bọ́. I will not die while we are in this movement. You would all have to enjoy it for the sacrifice and the pain that I'm putting you through. I know there are many things that we should be doing. Go on holiday like other family, have this time together. But rather, I am putting my life in the midst of what can kill me. I know that. I know I can be killed for what I'm doing. But ikú kan ti pa mí. Mo kí àwọn babaláwo, mo kí ẹ̀yin pastors, mo kí ẹ̀yin imam, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ má ti dákẹ́ àdúrà o, nítorí pé tó bá ní opportunity, they are ready to kill us so that you will not be liberated. But àwọn la máa kọ́kọ́ pa káwọn tó pa wá. Bá ṣe máa pa wọ́n, ẹnu náà la wà yìí.
Jẹ́ ọmọ Yorùbá.
The Yoruba indigene.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
I want to talk to you all.
Mo lè fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí n bá bá yín sọ̀rọ̀.
And I want you to listen and accept what I'm about to say.
Wọ́n náà ti pa abúlé yín, wọ́n ti gbà tán.
I said they are already usurping you from your villages all over Yoruba State.
Ní Ogun State, Ọ̀ṣun State, Ondo State, Anambra State, gbogbo àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn, Àwọn wọ̀nyí ti wọ̀.
In Ogun State, Osun State, Ondo State, even Anambra State, even the Igbo land as well. People are already entering those places.
Wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀.
And they're already overtaking you people in your various states.
Èyí tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, this is not about religion.
Christian, Muslim, àwa tájọ́ ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
Whether you're a Christian or you're a Muslim, and we are Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our fathers so that they don't overtake us in it.
Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o.
Don't let them use religion take over our land.
Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn, wọ́n pa Muslim, wọ́n pa Christian.
All those villages they've taken over in Ondo State, when they wanted to kill, they killed Christian and Muslim alike.
Ilẹ̀ náà jà fún, kì í ṣe ẹ̀sìn.
They are fighting for the land, they are not fighting for religion.
Ẹ̀sìn náà kàn gbá wọlé o.
They are just coming through the lens of religion.
So mo sọ fún yẹn ọmọ Yorùbá, Ẹ múra o.
But I'm telling you all Yoruba people, please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians at large, please be well prepared so that they don't take you away from your father's land.
Wọ́n má bàa gba ilẹ̀ yìí o. Wọ́n wá pé gbogbo àwọn lọ́balọ́ba.
And calling onto the royalities in Yoruba land.
Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, kádé pẹ́ lórí rẹ̀.
The Ooni of Ife, the Imperial Majesty. Kábíyèsí, we greet you, sir.
Ẹ dá sí o.
Please talk about this.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
The new Alaafin, please talk about it.
Ẹ̀yin ọba Ondo, ẹ dá sí o.
All the kings in Ondo State,
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
the kings in Lagos, Oyo, Osun, please talk about this.
Tókùn yẹn bá wọlé tán, apá ò ní ká o.
Because when the war overwhelms us, we will not be able to do anything about it.
Èmi mo ready ogun o.
Personally, I'm ready for war.
Mo sọ fún ìjọ kìnnà, mo ní kẹ́ dira.
I told you the last time that you fortify yourself.
Àwọn kan sọ pé báwo ni pásítọ̀ sọ
Some people will say, why will a pastor utter that kind of statement?
Ẹ lọ dira o.
Please go and fortify yourself.
Tó bá yá, màá gbé Báìbù mi sílẹ̀.
Because when war comes, I will drop my Bible.
Màá jà fún ìlú bàbá mi.
I will go and fight for my father's land.
Tó pé ìgbà wo ni Christian dé Nàìjíríà?
When the Christianity come into Nigeria, it came in 1842.
1842 ló ṣẹ̀ dé Nàìjíríà.
That was when it came in.
Ẹni àkọ́kọ́ tó máa kó Báìbù jọ, Williams lórúkọ ẹ̀.
And the first person to compile the Bible, his name is Williams.
Wọ́n pa ní on the 6 1536.
They killed him on the 6th, 1536.
Wọ́n dáná sun.
They burnt him. He was lynched.
Ẹ tó gbé Báìbù tá n kà yìí.
The person that compiled the Bible for us.
So ẹ má jà fi ẹ̀sìn bọ inú afẹ́jà fúnlẹ̀ bàbá wa.
So don't let us put religion into our culture or for fight for our father's land.
Màá dira.
I will fortify them and I'll be a leader.
Síwájú ogun. Wọ́n tó lè dira fún ènìyàn.
And if you can fortify people, fortify them.
Máa bọ̀. A máa dira, máa jagun náà.
We will fight that war.
Màá gbé Báìbù sílẹ̀ nítorí ilẹ̀ bàbá mi.
I will drop my Bible because of my father's land.
Jẹ́ Bíbélì sọ.
Because the Bible says it.
Ẹ Hébérù 6 verse 1.
Hebrews 6 verse 1.
Ó ní ká fi ẹ̀kọ́ Kristi tì náà.
It says, set aside the teachings of Christ and let us do what is complete.
Ká ṣe pípé. Ẹ jẹ́ àkọ́kọ́ fi ti Kristi tì náà.
We will now put it aside.
Ká lọ jà fúnlẹ̀ bàbá wa.
Let's fight for our father's land.
Ká máa sọ pé kí Jésù ràn wá lọ́wọ́.
And we tell Jesus to help us.
Kó ràn wá lọ́wọ́.
To help us in the war for our father's land.
Ohun tá a máa ṣe nìyẹn o.
That's what we are going to do.
Nígbà tó mú Jésù Kristi.
Ha. Only if Baba Adeboye can speak like this. Only if Kumuyi can speak like this. Only if Iyadura can speak like this. Pastor Jerry can speak like this. Only if all the Yoruba pastors, Prophet Ojo Taiwo can speak like this. I liberate wa within a space of a limited time. Let's come back to logistics. Bàbá ẹ̀ ní ká lọ dira. Àwa tí ń dira tẹ́lẹ̀ náà, ó tó jọ́ mẹ́ta. Mo dúpẹ́ pé we remember his last video. We took it serious and we took it to the next level. We told everybody, a sọ fáwọn èèyàn wa pé kó lọ máa múra sílẹ̀, kó lọ dira dáadáa. O gbọ́dọ̀ níbi tó ti lè lọ dira. You don't need to consult anybody and say ẹ bá wa wábì kan. You need to go back to your own roots. Gbogbo wa la ní ibi tí a ti jáde, a ní ìdílé tí gbogbo wa ti jáde. We must go back and ask questions or sort something out for ourselves. Ìjà ẹ̀sìn kọ́ là ń jà. We are fighting so that kí ayé wa kó lè ṣe exist after tí gbogbo wa bá ti dàgbà, tá bá ti dògbò, tá bá ti lọ.
If we dare fail, which we are not going to, it will be one of the biggest disaster of mankind. Àsìkò yìí ò ń ṣàsìkò tí máa sọ pé a ti ṣe tẹ́lẹ̀ àṣemọ́. This is the time to put aside those little things that are bothering us about the movement and focus. Àsìkò tá a gbọ́dọ̀ wà very focused láwa yìí. We are not fighting because of the Fulanis. À ń jà nítorí pé a fẹ́ retain country tí ó ti exist before Nigeria. So we will fight till the last person láti gbàdúrà yẹn. And when I mean fight, we are not fighting Fulanis láti fi gba ara wa sílẹ̀. We are fighting the globalists. A lot of you don't know that. Who we are fighting is bigger than the Fulanis. Àwọn tá à ń bá jà ju Fulani lọ. Fulani ni foot soldiers wọn tán lò. Wọ́n dẹ̀ rí wọn lò dáadáa. Àwọn Fúlàní tí ẹ̀ ń rí yẹn kọ́ ni à ń bá jà. Ìran Yorùbá ń bá àgbáyé jà. And that is something that everybody needs to understand clearly today. And it is either you are in to save that particular indigenous Yoruba people, or we will remain underneath the globalist. They have destroyed us and we are going to destroy them back. How we are going to destroy them will remain in our mind. We are the face of the movement. Baba Akintoye, Igboho, myself, plus others. Àtàwọn tẹ́ mọ̀, àtàwọn tẹ́ mọ̀. You must protect everything surrounding them. We are now at a very crucial stage of the movement. I am trying to be very cautious pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ, and I'm sure you know what I'm talking about. But be prepared for death, for you and for me. But we can overcome those deaths if we all prepare in our mind that before we are killed, we must also prepare to kill them back. Kó tó di pé wọ́n máa pa wá, a gbọ́dọ̀ prepare láti pa wọ́n padà because they're gonna kill us. I can tell you that. The Yoruba people have been killed for the last 65 years of being part of Nigeria. More Yoruba people have died now while Tinubu is in office. That I'm sure you know. More Yoruba people have died since the Tinubu ti dé orí oyè. Ẹ bá kọ fíìmù tí mo wò lánàá yẹn. More Yoruba people have died since the Tinubu ti dé orí oyè. Do not think that you are perfect. Àwọn tí wọ́n lò tó fi pa wá yẹn, poverty was part of it as well. There is no reason tẹ́ni tó wà l'abroad lè jẹ 3 square meal, ẹni tó wà nílẹ̀ Yorùbá tó ní better soil láti gbìn kan kò ló ń jẹjẹ lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tó wà l'abroad tó lo passport tó dáa tó fi ń travel káàkiri gbogbo àgbáyé, kò sẹ́ni reason láyé yìí tí ọmọ Yorùbá náà lè ní passport tiẹ̀ tó lè fi compete pẹ̀lú any country around the world. Currency tí wọ́n ń lò l'abroad tí wọ́n fi ń dominate wa ní on our own land, kò sí any reason táwa náà lè build currency tiwa with a strong economy. Mo kúrò lọ́kàn ẹ̀ nísìn nínú broadcast pé Fúlàní kọ́ là ń bájà. A lot of you are mixing it up. Ẹ fi pé tá a bá ti jáde àfi lọ́ọ́ máa attack Fúlàní náà. That is not what we are doing. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ tí ní understanding that the Fulanis are just their foot soldiers, but we are going to have to work towards a Yoruba independent country to stop those that are bringing those formation underneath. Ìran Yorùbá ti were infiltrated for a very long time, but we did not know. What infiltrate were for a very, very long time. MKO Abiola was one of them. And you can imagine, if one of them was MKO that infiltrated the Yoruba people, Tinubu was also one of them. And he is the current president right now. Let us prepare that if Tinubu is going to destroy our life, we must prepare to save that life, as many as we can, but some will have to die. We must now save the remaining leftovers, which is still over 60 million, at least right now, nílẹ̀ Yorùbá lẹ́nu.
Tá bá ní ká document gbogbo wa pátá, I am capping it to 60 million people must now be protected moving forward. How do we do that? Yorùbá country nìkan ló lè ṣe. Tinubu will still be used if we give him the chance to push further, and many Yoruba people will die. It's just very sad to say. Now you can see the clearer picture that we are not fighting Fulani. So how do we fight Tinubu? That is the question that needs the answer. And that answer is Yoruba country. Forget about what Tinubu is going to do or what he's not going to do. Tinubu will probably have maximum, with his current age, maximum 40 years. And I try to make it look cool so that I do not wish death on him. But he's already wishing death on us. And what do we do to protect ourselves? I want you to have Netflix Prime to go and watch a movie called The Wheel Time, The Wheel of Time. That is the movie, if you can, if you have Prime. I'll repeat it again. Ẹ bá mi kọ in the comment section. It's okay. The Wheel of Time, episode 7 of season 3. Death is going to definitely happen. It is too late to avoid the death. But what do we do to save the millions of Yoruba people is what we need to do now. The debt is already there. Do not be deceived. Fẹ́yìn tí ẹ ní Prime and you don't know what this film is all about, it's just similar to exactly what we are fighting for today. A lot of people will still die for us to get Yoruba nation. If truly, tá bá fẹ́ country lóòótọ́, who we don't know among us is a very serious discussion. I have had this conversation with my own wives. This particularly fún ẹ̀yin tẹ́ wà ní homeland, you must prepare your family for this fight to save the Yoruba people from being taken out of the world that we are living today and converted to something that we are not. This is not a laughing matter. It's a serious matter. Any one of us could die along the line of this movement. And you must allow your family to know that. But kò ń ṣe gbogbo wa la máa lè sacrifice to that extent. But that is a fact. The wheel of time, yes, actually going to Yami Grace shut up. It is too late to avoid death. Death is already hovering across Yoruba land and many parts of Nigeria today. We are not going out to fight Fulani. We are going out to save our lives from the globalist that wants to direct and dictate. And that is something that many of you have not fathomed. Many Yoruba people still really get the grasp of this movement. Some have just thought that watching a YouTube of videos about people talking about Yoruba nation, what we are fighting for is death that is already hovering across us, and we want to save as many others that we can. And the only way we can do that is to prepare. Ẹ bá mi fi nǹkan mú kíní ẹ̀ dání tó ń squeeze, please. We are facing death. Ikú ti wà lórí gbogbo wa, but we can avoid it before it is too late. Tinubu will push us to more debt. Tinubu ti already put us into that, and many people that are selfish. This is not about the diaspora saving the Yoruba people. It's about the Yoruba saving each other.
From the death. Many of us will die more if tá a bá gba country wa. A lot of Yoruba people will die if we fail to get a Yoruba country. A lot of Yoruba people will die. Tinubu will not save us from this current situation. Tinubu is not going to save us. And I hope you understand what we are really into. Many of you don't understand what we are into at all. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ tá wà nínú ẹ̀, a kàn rò pé it's just a fun, fair event. A lot of us do not understand that it's about life and death. You can say that àwa tá wà níwájú might be the one that they will take out, just as Khashoggi was killed by Saudi Arabia inside their embassy in Istanbul. He was killed. The prince of Saudi Arabia denied not knowing, but that is bullshit. He was part and parcel of those that killed him. Do not think that Tinubu will not do the same. If otherwise, we can see that it's already happening. Gbogbo àwọn tí wọ́n look away, tẹ́ ń sọ pé Fúlàní ni ó kàn disturb wa, it is beyond Fulanis. Kò ń ṣe Fúlàní. The current man that wants Yoruba people to die right now is Tinubu. He's the one in charge of the affairs of Nigeria, and he is the one that wants Yoruba people to die. For every day that Tinubu is pushing one Nigeria against us, that is death for Yoruba people. Ikú nìyẹn fún gbogbo wa. So you can see that it's not about me, that I am the target. Every single one of us are the target. You are the target, I am the target. Kò dẹ̀ sí target tó kékeré. And that is something that gbogbo wa ní láti understand, that we are all a target right now. Who are those targeting us? The globalists. They will do everything to push Tinubu to take us out from having an independent Yoruba country. And we must prepare for the worst case scenarios. This is not a child's play. Once again, Entobani Prime. I have given few films on this platform. These are real events that has happened. Tó fi ṣe movie, just like most of the Nollywood that are also not doing much. Most of those Yoruba actors and actresses and the artists might not have a place to operate when Nigeria is fully an Islamic country. I don't think they know what we are fighting for. The Funke Akindeles, I saw Kunle Afolayan, massive. These are the kind of investment I want to see in Yoruba land. Building something in Oyo State, just launched, I believe, yesterday, if not a day before. I saw it on Seyi Makinde's Twitter handle. But ṣé ó lè guarantee life for me tí bá wá ṣe holiday nínú resort yẹn with my family? Would you take your family from abroad and go and stay there? For those of you that are not advising them now. Yes, these are beautiful investments that we want to see across Yoruba land. I will support him, I will promote him, but right now, they are not talking about anything more than we want to just have our own business. Look and hear me very well. The Islamic agenda will destroy all your businesses as they've done with Baba Awolowo. Gbogbo businesses in Nigeria, they will destroy it. Go and ask Baba Akintoye what happened to all the businesses and the plan that Baba Awolowo have fún Yoruba. So you that you are just saying, "I am just doing my small business. I don't want to have anything to do with Yoruba nation, but I just want to operate in Nigeria." That business will be destroyed if we remain inside the one Nigeria. And it does not matter what businesses you are doing. It will affect you just as it will affect others. And they will do it from every part that it will be feeling you as if like, how is this happening? It is happening because, oh, it's accept that Nigeria that you are in as a Yoruba person, a Yoruba woman, A Yoruba adult, a Yoruba youth, a Yoruba widow, a Yoruba with a physical challenge. Most of you that are against the Yoruba Nation movement, Nigeria will destroy everything that you have. It has been done for us before. Go back and look at history. They will destroy our economy. You will not be able to compete with them, especially on Tonshi drug. They will use big amount of drug money to destroy everything that you are selling. You will not make profit. You will not be able to compete with them in hotel. And I'm not talking about the Igbos, because you might think that when I talk about the drugs, about Igbos. No, I am talking about the globalists that will eventually take charge. They will control the Igbos, and they will also control others that are in that sector. Go and ask who control the shipping line in the world. This is one of the biggest cartel. And yet, these are the people controlling your port. Britain controls the Nigerian Apapa port. And Britain wants you to come under a COS to the UK as a carer. We will either not accept that, but how is when we have Yoruba Nation. The current Nigeria Port Authority is controlled by Britain, while many of you are struggling, including myself. If you know what that can generate for us, you would run with Yoruba Nation campaign and demand it now. Tó bá rò pé bóyá n tí mò ń sọ ọ̀rọ̀ tó kàn ń dùn lẹ́nu lásán ni, Tinubu is selling us already to the Shagoris, one of the most criminal organized people as of today, the Shagoris. Tinubu cares less if many of you die while he serves his own cronies. This Yoruba nation is about life and death. We must prepare for such. Like I said, there are many institutions that have been forced on us that would not want to go. These are not in the forest. These are right underneath our nose across Yoruba land. Dangote will fight back as much as he can to save Nigeria against you, a Yoruba man that owns Yoruba land. Ìtagbédání ó le gan, ó kọjá bẹ́ ṣe ń wò lọ. And I hope this message today will wind down your brain that are you ready to die for this cause? If you're not ready to die for this cause, you are not part of this movement. You must have it at the back of your mind that you're ready to die for this cause. Tell about the stage here, you are still not yet ready. Not that you will die, but you must have it at the back of your mind. Because you could be the last man that will save us during the course of having our independent country. It's not about Igboho or Baba Akintoye. It's about every one of us to have it at the back of our mind. I, Olayomi Koiki, would rather die for Yoruba nation to happen than to remain in Nigeria and die because of something that we could have avoided. If you cannot get to that level, you are still not yet ready for the movement. And that means we would have to sacrifice everything that we have. If you are not in that capacity yet, you are still far away from the movement. We are in a very serious situation, and death is just hovering around the Yoruba people. People think that Fulani will be the only one to come and attack you, but we are being under attack on a daily basis. Gbogbo banking sector Yoruba have been destroyed. That means we do not have economic power in Nigeria today anymore, as it used to be. I'm sure fẹ́yìntì ẹwà ní banking sector knows what I'm talking about. And just for a bit of sanity, I will leave names out of the broadcast, but you know those that have taken over Yoruba banking. Not that we're scared of them. You know who have taken over the Yoruba trade. You know those that are working day and night to make sure pé èdè wa cannot be used across Yoruba land. We are being infiltrated on a daily basis by many of those that you don't know, and they are not in the forest. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń rò pé Fúlàní tó wà ní igbó nìkan ni à ń bá jà. You are fighting Igbos, Hausas, Ijaws. You are fighting English people, Scottish, Italian, Spanish, Russian, Americans, Germans, France. You're fighting many African countries because wọ́n mọ̀ pé tí Yorùbá bá ti dá dúró tán, It will be part of the beacon of the world. That means that you must be prepared to die for this cause. If you cannot die for it, then you are just not ready, but you will still be part of the Yoruba country. For those that die or those that live to tell the story. Most of the story that we are hearing today, some have to die for it, for their generation to survive. Once again, tẹ́ bá ní Prime, ẹ̀yin tẹ́ wà ní diaspora or ẹ̀yin tẹ́ wà ní Africa, go and watch. I only watched it yesterday. The Wheel of Time, episode 7 of season 3. One of those that had to sacrifice himself in this particular movie is an indigenous movie. Tó bá sacrifice ara as at the time he did during the course of the fight. And everybody was told to fight and prepare all kind of weapons to fight against the enemies. The little weapon that they have, everybody, including the youngest in that village, was told to arm and prepare for fight. They lost people, but they won the fight. But one man had to sacrifice, just as many that died as well. Who is going to sacrifice for Yoruba nation to become an independent country? Ṣé Igboho la fẹ́ jẹ́ kó sacrifice nìkan? Can Igboho be in every part of Yoruba land? Yes. There are Christians' agenda also to make sure that we do not have a Yoruba country, just as there is Islamic agenda. I am not going to tell you it is not true. There is a Christian agenda making Yoruba nation kó má wá sí ìmúṣẹ, just as there's also the Islam. The tradition has already been infiltrated as much as possible. What infiltrates ìṣẹ̀ṣe wa gan? We will need to rewrite everything back. Our history has been destroyed. It is an agenda by the West. I have told you, if needs be, let UK keep everything that they've given me. I would rather take a Yoruba country and return back everything the UK gave me. That is how far I am ready to go. That is the only way for me. You would have to decide yours.
Adéyẹmọ tó sọ òtítọ́ bíi bàbá Akíntóyè tí wọn ò ṣe eye service, ó jẹ́ pọ́tọ̀ nìkan tó máa sọ fún gbogbo ayé níta, ọ̀tọ̀ ni tó máa ṣe lábẹ́lẹ̀, tí wọ́n ṣe tinútinú, tí wọ́n ṣí inú wọn báyìí tá a rí pé funfun ni.
This is not a that you just say,
Tí a bá rí èèyàn bíi márùn-ún ní bá ti dáa, ṣùgbọ́n kò sí. So kọ́lọ́ kó túbọ̀ yọ̀kún àwọn tí wọ́n dúró tán, tí wọ́n dúró tọkàntọkàn, kọ́lọ́ kó yọ̀ tí wọ́n. Àwọn tí wọn ò máa joyè ojú la rí ọ̀rẹ́ òdenu. Yorùbá Nation lójú nǹkan mi lẹ́yìn. Ẹ gbọ́, Yorùbá Nation lójú nǹkan mi lẹ́yìn. Kọ́lọ́ má jà ríru àwọn yẹn mọ́lẹ̀ àárín wa. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Ohun mọ́ mi táyé òkè wá bá mi ra o. Ṣé ká bẹ̀rẹ̀ láti bí àgbo? Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bí spiritual items. Fún àǹfààní gbogbo ẹ̀yin màmá bàbá tí ẹ bá need the spiritual items, ẹ̀yin ní one or two challenges, ẹ ní àwọn àdójúkọ lóríṣiríṣi, ẹ ń rí ọwọ́ lóríṣiríṣi tí ẹ ò expect. Mo fi eléyìí kó sample wá ni, mo fi pálí kó sample wá ni. Àwọn nǹkan tẹ́ ẹ expect ó ṣẹlẹ̀ sí yín, ẹ lálàákàlà, iṣẹ́ ò lọ déédé, ọjà ò yá, kò sí nǹkan kan, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual items tẹ́ lè lò tí àdúrà yín máa gbà, tí ogun ayé yín á ṣẹ́, tẹ́ máa fi jẹ́ èèyàn, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation ní ìlú Canada. Ṣé ọṣẹ àánú lẹ fẹ́, àbí ọṣẹ ìṣẹ́gun, àbí ọṣẹ awẹ́bíwẹ́ èpè, àbí ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, àbí ti àṣeyọrí? Orí lásán lẹ máa fi fọ̀ eléyìí. Orí nìkan ni ẹ dẹ̀ máa sọ ohun tẹ́ bá fẹ́, ẹ mọ̀ sọ sí i. Àṣeyọrí lélẹ̀ wà fún, ẹ mọ̀ fífọ orí yìí ni. Ọṣẹ ìṣẹ́gun lóríṣiríṣi is available, ọṣẹ àánú, ọṣẹ túnde, ọṣẹ back to sender, ọṣẹ ìbùkún lóríṣiríṣi, anything tẹ́ bá ti fẹ́. Ẹ̀yin jẹ́yàn kan tó jẹ́ pé tí ẹ bá lo iṣẹ́, iṣẹ́ ò kí ń pick lára yín. Ẹ wá nídìí àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, curse breaker, cleanser tẹ́ lè lò láti fi clean gbogbo ọwọ́ burúkú, ojú burúkú, atẹ́gùn burúkú Tó ti fẹ́ sí yẹn, nídìí àwọn spiritual items tẹ́ lè fi clean gbogbo ẹ̀, tẹ́ lè fi fọ́ gbogbo ẹ̀ dànù. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹni tó bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́. Bible gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́. Afẹ́fẹ́ tó ń fẹ́ yìí, ọ̀tọ̀ níbi tó máa rán nǹkan míì sí nínú afẹ́fẹ́, ọ̀tọ̀ níbi tó máa gbà. Mo gbà á ládùúrà lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì, òṣèdá gbogbo wa ò ní gba àbọ̀dè, a ní bá wọn forí kó ogun ológun. Fún ìdí èyí, àwọn ohun tá a lè lò láti máa fi protect ara wa, láti máa fi ṣe kíni, láti máa fi protect ara wa, àwọn protection product, àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́, ọṣẹ aṣínà, awẹ ègún, awẹ èpè dànù, gbogbo ẹ̀ ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ ní ìlú Hamilton. Any country, máa bá yín send àwọn spiritual items tẹ́ máa lọ. Ẹ̀yẹ́ kan pè mí tó Lady K báyìí kásá báyìí káwòdì àgbàdúrà sí àwọn product tẹ́ máa lò, máa send ẹ̀ sí yín. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà, òun ni àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ bá mi pín ètò yìí síta lóríṣiríṣi. Miss Paris náà wà ní ìrántí fi sínú kátàn yẹn. Miss Paris wà, òun ní ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ jọ̀ọ́ bá wa pín ètò. Bákan náà, ẹ nídìí òróró àánú, òróró ìṣẹ́gun, gbogbo ẹ ṣe kí ni, ó wà ń bí báyìí. Àdúrà ló ń gbà, agbára kọ́. Àdúrà ló ń gbà, agbára kọ́. Bẹ́ẹ̀ bá ti rọ́mọ Jésù, kẹ́ máa ṣàánú. Yẹ́sọ, bẹ́ẹ̀ bá ti rọ́mọ Jésù, kẹ́ máa ṣàánú. Ọṣẹ ẹ oil àánú, gbogbo ẹ̀yin tẹ́ nídìí nǹkan àánú, nǹkan ìṣẹ́gun, nǹkan ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí gbogbo wa ò ní gbàbọ̀dẹ̀, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Gbogbo àwọn product mi, ọkùnrin lò, obìnrin lò, àmọ́ tẹ́ bá ti ń ṣe period lọ́wọ́, please don't use them. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ṣe kéré wa wà tán, don't use them. Àsìkò tí ẹ bá ti rí pé body yóò mọ́, don't use them. Bẹ́ẹ̀ ni mi lẹ́yìn ẹ. Gbogbo ẹ tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, àgúnmu náà wà fún jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá yọ lẹ́nu, ẹ pè mí kí n fún yín ní àgbẹ̀ fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní àgbo tẹ́lẹ̀ soak sómi táwa ń lò lé wa lélẹ̀. Wọ́n ní àgbo tẹ́lẹ̀ soak sómi, wọ́n ní ìtẹ̀lẹ̀ lò ní àgúnmu. Bákan náà, àgúnmu pakurumọ́kódó dáadáa, mi ò ṣe kò gbà ẹ́ dídó lóbò, òun ní ẹ pakurumọ́kẹ́dó dáadáa, òun náà wà available. Ẹ máa jáyé orí yín lọ, kò sí ohun tó fi ń ṣèyàn. Ẹ rún wọn dáadáa, ẹ rún wọn, ẹ rún wọn. Ìyàwó ọ̀gá abiṣẹ́ rírún, iye landlord, landlady rírún. Ẹ kàn máa rún ọmọ ìyàwó yín, ẹjọ́ ẹ ní sórí burúkú o. Ẹ dẹ̀ má ṣe kí ni, ẹ má rún ìyá ìyàwó yín o, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. So bó ṣe jẹ́ nìyẹn. Tẹ bá dẹ̀ nídìí oògùn diabetes, iléeṣẹ́ tí yẹn Natural Herbal ọ̀ni. Gbogbo ẹni tẹ́tẹ́ sọ pé alẹ́ dígí afẹ́rẹ́ lọ́dọ̀ ìyàwó tèmi ní lọ́dọ̀, ó ti fìdí jálẹ̀, but mo ti sọ fún wọn ṣá kọ́ send àwọn míì wá síbí báyìí. Tó bá ti send àwọn míì wá, màá jẹ́ kẹ́ mọ̀. But for now, ìlú Nàìjíríà, ẹ̀yẹ pè mí, máa fún yín phone number. Anywhere tẹ́ bá wà, wá bá yín send ẹ̀. Kò sí country tí wọn kì í send ẹ̀ sí. Ìyẹn dúró bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún, ọdún yóò yẹ, ọdún ti dé o, ọdún tuntun dé, Jésù mo bẹ̀ ẹ́ o, ọ̀rọ̀ bí àdánwò máa jò bá mi ò ṣe. Àdìrẹ lẹ́fẹ̀ ni, àbáǹkárá, àbí lace, irú èwo lẹ fẹ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Ẹ fẹ́ kaftan, ó wà. Ẹ fẹ́ búbù, ó wà. Ẹ fẹ́ sẹ́nìgà, ó wà. Ẹ fẹ́ white lace, ó wà. Ẹ fẹ́ coloured, ó wà. Kò sí tẹ́fẹ́ tí ó sì. Damask náà wà, aṣọ òkè wà, ready to wear ni. Ẹ nídàá tí máa ṣe wàhálà wa tailor kiri, ẹ nídìí ẹ, ẹ nídìí ẹ. Size by size ló wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá tóbi gan, àbẹ́yìn wà boxy ni, ẹ ṣọ́ra o, but Olúwàbùnmi nìyí. Ẹ pè mí, size yín wà. Ẹlòmíì náà tó tún ga, size yín wà. Any size aṣọ, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ́ bá tún wá kúrú bíi ti tèmi náà báyìí, tẹ́ tún wá sanra, aṣọ tẹ́lẹ̀ ló wà, size yín wà. Ẹ̀yin jẹ́yàn gíga, ẹ tún sanra, size yín wà. Kò sí tí ó sì bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ṣòkòtò àtẹ̀wú wà fóbìnrin náà, ṣòkòtò àtẹ̀wú wà fọkùnrin, agbádá wà fọkùnrin, jewelries wà fóbìnrin, jewelries wà fọkùnrin, gold náà dẹ̀ wà. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ lọ sórí. Èyí tẹ́ bá nídìí gold, ẹ lọ sórí page mi. Èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ó wà available pápápá pápápá. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, African food, èlùbọ́ ṣu, Èlùbọ́ gẹ̀dẹ̀, rice ọ̀fadà tí kò rùn, ó wà o, tí ó sì lókùúta tó mú yes is available. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tí wà mí ní wáyé tí láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi. Ojú òní tí àtẹ̀yin tẹ́ ń ra spiritual items wà, àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run. Aṣẹ́gun àjogún ògo òun ni gbogbo wa máa jọ jẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ire o.